Nìyẹn. Gbogbo àwọn nǹkan tẹ́ wá rí tá a kó kalẹ̀ lórí fún àwọn ọmọ wọ̀nyí, àfojúwo pé àwọn tán àmì tán wà yìí, àwọn náà lẹ́tọ̀ọ́ sí ntọ́pọ̀lọpọ̀ ọmọ olówó ń jẹ.
Àbí?
So èyí ló fà á pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, a sì mọ̀ pé lásìkò tá a wà yìí, gbogbo àwọn ọmọ kéèké wọ́n fẹ́ràn àwọn nǹkan yìí láti máa jẹ. Ló fà á tó jẹ́ pé a ṣe wọn bá ní tí Ọlọ́run kádà pé ipa wa ká láti gbé lọ sí ibẹ̀. So a sì rí pé inú àwọn olùkọ́ wọn náà dùn sí wa látara pé wọn ò ronú pé ṣé ká sọ pé èèyàn kan ẹ̀mà, èèyàn kan ẹ̀mà tá la wá, tálíkà ni wá, kì í solówó.
So wá rántí.
So èèyàn tí ò ní tí wọ́n tó wá ń ṣe, so ìyẹn ló jẹ́ kó ju àwọn olùkọ́ wọn lójú.
tó wá ń ṣe.
So inú àwọn ọmọ yẹn wá dùn pé ah, àwa yìí ọmọ sẹ́mọ̀ àwọn ọ̀pọ̀ nínú àwọn ọmọ yẹn làwọn òbí tí wọ́n bí wọ́n ti àbádọ́ wọn. So ọmọ tó yẹ pé ẹni ó bí gbẹngbẹ́ ojú lọ́gbàá tì, àbí nítorí pé ìjọba ń pariwo ní ojú ó lè gbé jù gbó. Òbí mi ti yan ọmọ nù síbi tó yàn nù sí yẹn tí Ọlọ́run lọ́mọ yẹ ọjọ́ tó tẹ́ wá rí tẹ́nìkan bí ẹ ti wá ń fara yí wọn ṣàǹpé inú wọn ó dùn. So àwọn nǹkan tí ó fà á nìyẹn. Tí a bá dẹ̀ tẹ́ bá dẹ̀ wo ojú àwòrán yín pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá a débẹ̀, ẹ ó rí i pé àwọn àmì tó pọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀. Ó atọ́kùn, kódà wáàsí ńlá ṣera rẹ̀ fún gbogbo àwa tá a jọ lọ, àtèmi àti gbogbo ọkọ̀ tá a jọ lọ.
Ẹ jẹ́ ò bàbá.
Tọ̀, alhamdulillah, àkọ́kọ́ ohun tí a rí tí a lè pè ní èèmọ̀ nígbà tá a dọ̀hún, ó jẹ́ ká mọ̀ pé
Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti wà lọ́dọ̀ bàbá wa tí a máa ń kàn án sílẹ̀ kọ̀ọ̀kan láti mọ là wá lóye lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ ní ilẹ̀ Yorùbá, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáláyé. Ṣùgbọ́n lónìí, àròtọ̀ ni yóò bá dé, torí pé ìrìn àjò kan ní a rìn tí a wá wò wípé irú ìrìn àjò báyìí, ó yẹ kí ayé gbọ́, ó yẹ kí ayé mọ̀, kí wọ́n lè mọ bó ṣe ń lọ, kélé yìí kó tó lè máa jẹ́ bí ẹ̀kọ́ tàbí àwòkọ́ṣe fún àwọn míì náà, torí pé tí eléyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ wa, ọ̀wọ́n bá ní ariwo tá a máa pariwo ìjọba mọ́. Bẹ́ẹ̀ ni kí gan ni ìrìn àjò ọ̀hún, nígbà tá a bá wọnú ètò lọ a mọ̀ mọ́. Ṣùgbọ́n bàbá wa, ẹ bá ní kí àwọn ará ilé, kẹsì jẹ́ kí ayé mọ ẹni tí mo wà lọ́dọ̀ rẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ tí ó túmọ̀ sí àlùbáríkà, kó máa bá gbogbo etí tí ń gbọ́ mi káàkiri àgbáláyé.
Àmín.
Orúkọ mi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, Sheikh Muyideen Hamzat Asọ́ra, tí mo jẹ́ ẹ̀karùn-ún ìmáàmù àgbà fún ìlú Ìkòyí àti olùdarí ìjọ tí a ń pè ní Bi'isnillah wa Qudratillah Islamic Society. So kọ́lọ̀ ọba ẹgbẹ́ kọ́dọ̀ kó ṣe dáadáa fún wa.
Àmín.
Náà.
Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ ká mú un báyìí. Ìjọ Bisimilahi Walukuratula Islamic Society kìí ṣe àná, kìí ṣe ìjẹta, ó ti pẹ́ díẹ̀ Ọlọ́run ti gbé ìjọ yìí kalẹ̀ láti ọwọ́ yín.
Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillah.
Ètò kan wá wà tí àwa náà máa ń wà ń bẹ̀, tó máa ń wáyé lọ́dọọdún gẹ́gẹ́ bí ìdúpẹ́ àti wáàsí ìta gbangba láti fi jẹ́ pé káwọn aráyé mọ̀ wípé Ọlọ́run ti inú ìjọ Bisimilahi Walukuratula Islamic Society ṣe nǹkan.
Alhamdulillah.
Tọdún yìí ó wá lọ́dọ̀ tèmi o, ó yà lára ọ̀tọ̀, torí àwọn ìrìn àjò tí ẹ rìn ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé ṣé irú àwọn tí Ọlọ́run gbéṣẹ́ àánú báyìí lé lọ́wọ́, a rí i pé Ọlọ́run ló kó lé yín lọ́wọ́, ẹ sì ń jẹ. Àwọn kan wà tá a kó lé lọ́wọ́ báyẹn tí wọn ò jẹ méjì ni. Arìnrìn àjò ní ìjẹta, a wá rí i pé àwọn tí à ń dọ̀dọ̀ wọn yẹn, èsì tí wọ́n ń fọ̀ padà ó jẹ́ nǹkan tí ó ń yẹ̀ mí gan lẹ́nu. Àkọ́kọ́, a lọ sí iléèwé àwọn tí ó jẹ́ pé àkàndá ni wọ́n, tó kù díẹ̀ káàtó fún àwọn abarapá.
Àwọn abarapá.
A wá rí àwọn nǹkan iná lẹ́yìn náà wò yẹn, àwọn nǹkan tẹ́ ẹ kó lọ fún àwọn ọmọléèwé yìí. Àtún wá fi mọ́ bẹ́ẹ̀, a tún wá ń dọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n ti jíṣẹ́ Ọlọ́run dáàyè kan, tí wọ́n sì tún ń bẹ lókè pẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò rántí wọn mọ́. Ẹ tó wá ń dọ̀dọ̀ wọn, ẹ tó wá ń kàn án sí wọn.
Àwọn èsì tí wọ́n ń fún ayọ́ wá ń yà mí lọ́wọ́ tí ń dádọ̀dọ̀ yín pé ń bí í léèrè, kí ni àfojúsùn yín gan lórí ìjọ Bismillah Al-Qudratillah Islamic Society àti ọwọ́ rẹ tẹ̀ náà yìí, bàbá?
Alhamdulillahi rabbil alamin. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Àkí Ọlọ́run, ọba tí ó jẹ́ pé òun náà ni ọba gbogbo àgbáláyé. Ọlọ́run tó dá ẹni tó pé, òun náà ló dá ẹni tá a rò pé kò pé. Tí a bá sì wòye sí Olúwa ní fatabarakallahu ahsanul khaliqin, mímọ́ fún òun Ọlọ́run, òun ọba tó ń dá gbogbo ẹ̀dá àwọn dáadáa. Àwọn tí a rí rí pé bóyá wọ́n kù díẹ̀ káàtó, bóyá nípa ọwọ́ tàbí ojú tàbí etí tàbí ẹsẹ̀, wọ́n pé lọ́dọ̀ ọba tó ní wọ́n, torí pé àwa lè wọn ronú sí pé wọn ò ní nǹkan kan bíi tiwa, tàbí wọ́n nírun tá a ní ṣùgbọ́n tó yẹ pé kò ṣiṣẹ́. Ọ̀pọ̀ nǹkan ni wọ́n ń bẹ lọ́dọ̀ tiwọn náà táwa tá a ríra wọ́n rí pa pé òní.
Tẹ̀sán ni pé nǹkan bẹ tọ́lọ́run tún ṣe fáwọn gan táwa tá a wà pé gan tí a tún máa wò pé à.
Bẹ́ẹ̀ ni bó ti rínu, atọ́kùn. Àwọn nǹkan kan ń bẹ lọ́dọ̀ àwọn tá a ronú sí pé báwo ni wọ́n ti jẹ́, táwa tá à ń pera wa ní nǹkan òní, ṣùgbọ́n tí èèyàn bá jáde síta nínú ayé, yóò mọ̀ pé nǹkan pọ̀ nínú ayé. Àkọ́kọ́, ọjọ́ ìdúpẹ́ ọdún wa tá a máa ń ṣe nínú ìjọ Bismillah wa Qudratullah, ó ti súnmọ́lé, torí pé ogúnjọ́ oṣù kejìlá ọdún tí tá a wà 2025 yìí, tó sì bọ́jọ́ Sátọ̀dé lọ́jọ́ tí a mú fún ọjọ́ ìdúpẹ́. So ẹ sì mọ̀ pé nínú ìrìn àjò yìí, ṣáájú kó tó dọjọ́ ìdúpẹ́ yẹn, a máa ń wọlé àdúrà. So ìyẹn ló fà á tá a bá pé síwájú kó tó di pa wọlé lọ́dún yìí, ká yọjú sí àwọn èèyàn wa kọ̀ọ̀kan, ká sì náwó sí wọn pẹ̀lú wọn bá ń tí Ọlọ́run bá yọ̀ǹda fún wa. Àwa wò pé a ti ń ṣàwọn nǹkan yìí náà tó jọ́ mẹ́ta. So ọ̀pọ̀ àwọn tí wọ́n ń jàǹfààní ìwọ̀n bá ń tọ́lọ́ fún wa yìí, àwọn tí wọ́n lójú, tí wọ́n lẹ́sẹ̀ ni, Tí wọ́n pé.
tí wọ́n pé.
Ọ̀nà wa la wá lè gbà tó jẹ́ pé àwọn tán kù díẹ̀ káàtó yìí náà tá a fi lè ṣàǹfààní fún wọn. Ìyẹn ló jẹ́ ká ronú wò, ká ronú kan pé àwọn tí wọ́n jẹ́ àwọn abarapá, àwọn àkàndá èèyàn, báwo la ti fẹ́ rí wọn?
Tí ká dọ́dọ̀ wọn.
Ká dọ́dọ̀ wọn. Ìdí nu tí a fi gbé àwọn tí àwọn ìgbìmọ̀ fi gbéra láti lọ fi tó ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ àwọn abarapá pé a fẹ́ wá yọjú sí wọn. So ìdí ló fà ìyẹn tó fà á ni tá a fi gbé ìgbésẹ̀ náà.
Àwa rí tẹ́ kó rẹsì, àwọn nǹkan tẹ́nu ń jẹ, spaghetti, oríṣiríṣi àwọn nǹkan. Bàtà wa débẹ̀, inú àwọn ọmọ yẹn ń dùn. Olùkọ́ wọn gan wọn ò lè dúpẹ́ tán. Báwo ló ṣe rí inú yín, àti pé ṣé ìjọba ló ń fún ní àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí ni àbí bò ó?
Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run ni ọba tí ń fún wa ní tá à ń ṣe. Bíjọba bá fún wa lọ́la àgbà o, bọ̀tí láti gbàtà tí ń ṣe é bọ̀ títí dàsìkò tá a dé yìí, ìjọba ò fún wa ní nǹkan kan. Foundation náà á gbé kalẹ̀ níwọ̀n bá bọ́lọ̀ ti ṣe fún wa, àtàwọn kọ̀ọ̀kan náà, àwọn tó lọ ń kádàrá tí wọ́n súnmọ́ wa, tí wọ́n tún máa ń ran sí Ọlọ́run lọ́wọ́ lára wa. So bí ó ti rí nìyẹn. Gbogbo àwọn nǹkan tẹ́ wá rí tá a kó kalẹ̀ lórí fún àwọn ọmọ wọ̀nyí, àfojúwo pé àwọn tán àmì tán wà yìí, àwọn náà lẹ́tọ̀ọ́ sí ntọ́pọ̀lọpọ̀ ọmọ olówó oúnjẹ.
Àbí?
So èyí ló fà á pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, a sì mọ̀ pé lásìkò tá a wà yìí, gbogbo àwọn ọmọ kéèké wọ́n fẹ́ràn àwọn nǹkan yìí láti máa jẹ. Ló fà á tó jẹ́ pé a ṣe wọn bá tí Ọlọ́run kádà pé ipa wa ká láti gbé lọ sí ibẹ̀. So a sì rí pé inú àwọn olùkọ́ wọn náà dùn sí wa, látara pé wọn ò ronú pé ṣé ká sọ pé èèyàn kan ẹ̀mà, èèyàn kan ẹ̀mà tá la wá, tálíkà ni wá, kì í solówó.
So wá rántí.
So èèyàn tí ò ní tí wọ́n tó wá ń ṣe.
tó wá ń ṣe.
So ìyẹn ló jẹ́ kó ju àwọn olùkọ́ wọn lójú. So inú àwọn ọmọ yẹn wá dùn pé ah, àwa yìí ọmọ sẹ́mọ̀, àwọn ọ̀pọ̀ nínú àwọn ọmọ yẹn làwọn òbí tí wọ́n bí wọ́n ti àbádọ́ wọn. So ọmọ tó yẹ pé ẹni ó bí gbẹngbẹ́ ojú lọ́gbàá tì, àbí nítorí pé ìjọba ń pariwo ní ojú ó lè gbé jù gbó. Òbí mi ti yan ọmọ nù síbi tó yàn nù sí yẹn tí Ọlọ́run lọ́mọ yẹ ọjọ́ tó tán wá rí tẹ́nìkan bí ẹ ti wá ń fara yí wọn ṣàǹpé inú wọn ó dùn. So àwọn nǹkan tí ó fà á nìyẹn. Tí a bá dẹ̀ tẹ́ bá dẹ̀ wo ojú àwòrán yín pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá a débẹ̀, ẹ ó rí i pé àwọn àmì tó pọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀. Ó atọ́kùn, kódà wáàsí ńlá ṣera rẹ̀ fún gbogbo àwa tá a jọ lọ, àtèmi àti gbogbo ọkọ̀ tá a jọ lọ.
Ẹ jẹ́ àwọn bàbá.
Tọ̀, alhamdulillah. Àkọ́kọ́ ohun tí a rí tí a lè pè ní èèmọ̀ nígbà tá a dọ̀hún, ó jẹ́ ká mọ̀ pé kẹ́nìkan mọ̀ sọ pé gbogbo nǹkan ló ń mọ̀ sáráyé.
Bóyá nípa ìmọ̀ kéwú ni, àbí ìmọ̀ ìwé, àbí ìmọ̀ ọgbọ́n orí, tàbí sí ọgbọ́n, gbogbo tó ń pè nímọ̀. Má torí pé bóyá olójú, olétí, etí rẹ wúlò ń gbọ́ràn.
Pòfẹ́sọ̀ ni mí.
Gbogbo nǹkan tí gbogbo ya tán, mo rò pé ọtí wá sọ pọ̀ pọ̀ á sì nǹkan kan tó mọ̀.
Àárọ̀ kì í ṣe bí pòfẹ́sọ̀ o.
La hawla wala quwwata illa billahi aliyyil azim. Wallahi summa billahi alladhi la ilaha illa ó kọ́ ọlọ́wọ́n ọba ni mo fi jẹ̀rí. Tí èèyàn bá dé àwọn ààyè ibì kan nínú agbami tí wọ́n ń pè láyé, èyí ó mọ̀ pé ìmọ̀ òpó ibì kan. A rí nínú àwọn nǹkan nígbà tá a débẹ̀ lónìí, nígbà tó di pé inú wọn ti tán bá a ṣeré, àwa rí kan nínú àwọn olùkọ́ wọn abẹ́ lè pé, "Ah, ok, a mọ̀ pé kàwé, a sì mọ̀ pé rí náà, ẹ jẹ́ kí n gbóòwe kan wá kẹ́ ẹ wá kà á." Atọ́kùn ètò, ẹ̀rù Ọlọ́run bà mí. Kódà mo rí nínú àwọn tá a jọ lọ, chief minister àjọ wa, mo rí pé láti ibẹ̀ tá a fi délé, ara rẹ̀ ọ̀jára mọ́. Kí ló fà á? Wọ́n wá gbé textbook náà bóde fún wa, gbogbo wa pátápátá tá a lójú, a rí pé tákàdá lásán ni, kò sí nǹkan kan rẹ̀.
Kí wàá náà ní ẹ máa wò bẹ́ẹ̀.
Wọ́n ní textbook ni.
Textbook.
Oh, textbook tí àwọn ọmọ iléèwé ń kà ní.
Iná là ń wò yìí, kò sí
Ilẹ̀ kò sí nǹkan kan rẹ̀ tọ́. Wọ́n wá gbé kalẹ̀, ẹni tí ò wá rí ilẹ̀ táwa gbà pàfọ́jú ni, ọmọ agbọ́wọ́ ló sì ń kà á jáde. Oh, ṣé ìyẹn gbogbo ò tó kéèyàn mọ̀ pé Ọlọ́run yìí ṣẹgbẹ́ bàbá ẹnìkan?
Tí ẹ̀yin tí ẹ lójú.
Àwọn tá a lójú àbí Tójú wá mẹ́ta lọ́wọ́, tá a rí pé kò tákàdá lásán ilé kò sí ẹ̀kan rẹ̀.
lọ́wọ́.
Ẹni tó wá jẹ́ pé kò sí ìrìnà ní ojú rẹ̀, ọwọ́ agbọ́wọ́ ló dẹ̀ ń kà á. So ìyẹn kọ́kọ́ jẹ́ àjáyébá, ó jẹ́ èèmọ̀ ńlá pé dájúdájú ọba tí í jẹ́ Ọlọ́run nìkan lọ́lọ́run, ó sì ṣètò nǹkan rẹ̀ bó ṣe wù ú. So ààyè ibi tọ́lọ́ ń bá dàyàn sí, kí èèyàn máa dúpẹ́ ń bẹ̀, kó mọ̀ wàá mọ ríra rẹ̀ ń rí i pé agbami tó ń wà yìí kò tún sí ní tó tún ju bẹ̀ lọ. Irọ́ ni o.
Àfẹ́mí.
Àìrọ́ ní jà lọ, agbami nínú ayé, ayé ń gbé ayé mì. Ẹ̀kọ́ tá a kọ́kọ́ tá a kọ́ níbẹ̀ yẹn ni ẹni tí ò rí na ìwé táwa rí rí i pé kò wúlò, ó dẹ̀ ń fọwọ́ tọ̀, ó dẹ̀ ń kà á.
Jáde ń bẹ̀.
Níbi tí ń kà sí nítumọ̀ tá a mọ̀ pé nǹkan ní ń kà, ó túmọ̀ sí pé ẹni tí ò lójú, ó ní nǹkan mi.
Kò sẹ́tọ́ lọ́wọ́ sí fún.
Kókó bẹnu mu.
Àdúpẹ́ bàbá.
Alhamdulillah.
Àdúpẹ́. A wá rí i pé ẹ fi mọ ní iléèwé àwọn àkàndá yẹn nìkan. Ẹ tó wá bẹ̀rẹ̀, ẹ tó wá tẹ̀síwájú ní àrùn yẹn, tó wá ń dọ̀dọ̀ àwọn àgbààgbà tí wọ́n ti ṣiṣẹ́ Ọlọ́run dáyè kan, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti tara wọn kọjá gan ni wọn ò níran wọn mọ́. Ẹ wá wò ó pé kẹ́yìn ọ dọ̀dọ̀ wọn, àwọn nǹkan tí àwa ń gbọ́ ní èsì lọ́tọ̀ọ̀dọ̀ àwọn yẹn tẹ̀ ń nawọ́ sí wọn pẹ̀lú envelope tó jẹ́ pé ọ̀gá dáadáa, iná wa ń dùn, wọ́n wá ń fi ọ̀rọ̀ wa ń sọ̀rọ̀. Àbá kankan sọ pé àwọn ọmọ táwọn sọ mọ́ nígbà kan sọ̀rọ̀ dáàyè kan, wọ́n rò pé kí leléyìí kọ́ wa bàbá.
Alhamdulillah. Ṣe rí àkọ́kọ́ náà lórí ìrìn àjò tá a padà lẹ́yìn ìgbà tá a kúrò ní ilé àwọn àkàndá, kódà kò sí nínú èrò táwa pẹ̀lú àwọn ìgbìmọ̀jọ rò tẹ́lẹ̀.
Mo ní ìbéèrè náà pé ṣé ọjọ́ wo lẹ́kọ́ lọ rí wọn pé à ń bọ̀ ń gbà báyìí o, ẹ ti kọ lẹ́tà sí wọn àbẹ́ ti pè wọ́n tẹ́lẹ̀ pé ń bọ̀?
Kò sí ní tó jọ. Àwọn iléèwé tá a fẹ́ lọ àti jẹ́ kí wọ́n mọ̀ pa ń bọ̀ ní tiwọn, àwọn ìgbìmọ̀ tẹ̀ tí wọ́n pa fẹ́ rìnrìn àjò, ṣùgbọ́n èyí tá a padà rìn láti máa dọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run yìí, kò sí nínú èrò. Alẹ́ mọ́júmọ́ ọjọ́ tá a rìnrìn àjò yẹn, ó náà ni Ọlọ́run mú ìmísí rẹ̀ wá pé àwọn tó ń bẹ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà, àwọn ẹni Ọlọ́run tó jẹ́ pé ojú ọ̀nà táwa ń pàǹtọ̀ yìí, àwọn náà ti tọ́ lánàá, tí wọ́n sì ṣàǹfààní fọ́pọ̀lọpọ̀ ọmọ èèyàn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tí wọ́n ṣàǹfààní fún ọ̀pọ̀ nínú wọn ń bẹ láyé o, ṣùgbọ́n wọn láti wọn mọ́. Ká gbìyànjú ká dọ́dọ̀ wọn.
Ló bí àjò.
Ìyẹn ló wá bí ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì tá a padà rìn láti lọ máa fi ẹ́ńfílòpù tá à ń lọ fi sọwọ́ sí wọn. Ìyẹn tí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àwọn tá kí wá ṣe pa mọ́pọ̀ ẹnìkan pa kọ́ síbì kan, akẹ́ni lọ́kàn pé ìrìn àjò yìí bọ́lọ̀ ń ṣe gbé wá ta fẹ́ rìn yìí, ìlú mẹ́tẹ̀ẹ̀ta láàdé.
Ìlú?
Ìlú Ìkòyí.
Ẹ̀dẹ́kòyí.
Bẹ́ẹ̀ ni, ìlú wa Lápòmù àti ìlú wa níkirè. Bá a sì dá láníyàn nu pé á tọ́ọ̀tì ìlú mẹ́tẹ̀ẹ̀ta, bọ́lọ̀ ń bá ti wá darí wa bẹ́ẹ̀ náà láti rìn. A sì dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ń ṣe ìrìn àjò náà ní rọrùn. Kódà aríbi tó jẹ́ pé ká tó kúrò nílé kò sí nínú èrò wa, tí kádàrá Ọlọ́run wá padà pé irú ẹni bẹ́ẹ̀ ń bẹ lára ẹni tọ́lọ́run ti kádàrá pé n tá a ṣe lónìí, tá a ṣe lọ́jọ́ yẹn, pé irú ẹni bẹ́ẹ̀ ọjà fà níbẹ̀.
Àbí bàbá kan tí a dọ́dọ̀ wọn tí wọ́n ní wọn sì ń lé, ta wá pè tán pè wọ́n pé Àlejò ń béèrè yín o, tán wá lọ́dọ̀ ẹni bàbá làwọn wà. Wọ́n á rí pé tó padà dọ́dọ̀ kí lélẹ́yìn kọ́ wa bàbá.
Alhamdulillah. Àkọ́kọ́ ni èyí tí mo kọ́kọ́ rí jù nínú ìrìn àjò ni pé gbogbo àwa tí à ń lò ní bá a ti ń lò yìí, bóyá lójú pàápàá lójú ọ̀nà ìjà àfa, ká ṣe sùúrù, ká sì kíyèsí. Ayé lè mọ rí nǹkan míì tó bá wù wọ́n nípa wa, ṣùgbọ́n táwọn ó rí pé àárín àwa àti ẹni tó dá wa ọmọ ó sì gúnrégé. Kò sówó rìtáyámẹ́ǹtì pé èèyàn ti fẹ̀yìntì ń dì sí àfa, ẹ̀ máa sanwó fún un, kò sí ní tọ́jọ́. Ẹ gbọ́, lóòótọ́ la gbéra, kódà ibi tá a dà láníyàn pa àkọ́kọ́ fẹ́ yá nínú èrò wa, adébẹ̀ àbẹ́ni náà lé ẹ̀wọ̀n kádà Ọlọ́run. Àwa tẹ̀síwájú. Nígbà tá a wá débì kejì tá a fẹ́ dé adébẹ̀, àtúrò pé nígbà tá a ti báwọn náà ká máa lọ, ṣùgbọ́n àwọn tá a bá gẹ́gẹ́ bí àwọn ìyàwó àtàwọn ọmọ wọn, wọ́n ṣàpọ́nlé wa púpọ̀, kò jẹ́ ká lè yí ẹsẹ̀ padà ní àwọn àrọ́ jìnnà ẹ bá ní ẹ pè wọ́n. Nígbà tá a wá pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n gbé wọn kí àwọn sí dáadáa. Àwa gbọ́ tí wọ́n sọ fẹ́ni tí wọ́n wà lọ́dọ̀ rẹ̀ pé ṣé wàá sọ̀rọ̀ ní pè níhun. Wọ́n kúrò ńbẹ̀. Àwa nígbà tí wọ́n dé tá a yanjú bùkátà wọn tán, àwa bóde pé ah, níbi tí wọ́n ti pè ẹni tá a pè, ibi tí wọ́n wà yìí, ọ̀kan nínú àwọn àgbàlagbà àfáà ni wọ́n, tí ó jẹ́ pé gbogbo àárọ̀ ọjọ́ wọn kéwú ni wọ́n fi ké, tọ́lọ́run tànẹ́bì ni wọ́n fi ṣe. Ṣùgbọ́n ọba tí máa ń ṣe bó ṣe wù lọ́lọ́run, Olúwa wá mú àmì wo àìrìnà, ó mú àmì wo ojú dé bá wọn. Àyíwá lera ojú ó wá jẹ́ wọ́n wọ́n àánú lé wọn ò lè bóde mọ́. Ọ̀pọ̀ ẹ̀dá ni ó ti wá gbàgbé ẹnìkan pé bàbá kan bẹ́ẹ̀ nìkan, kódà tí kì í bá ṣe pé pípè tí kádàrá Ọlọ́run ṣàmì pé Ọlọ́run ó ṣàyànjú ọ̀rọ̀ rẹ̀.
Sábàbí.
Sábàbí ni pípè tá a pè bàbá tá a kọ́kọ́ dọ̀dọ̀ wọn tó jẹ́ kọ́dọ̀ ẹni ní ẹ wà iná padà jáwa náà rántí pé bí bàbá náà sì ń bẹ láyé. In tó ṣokùnfà ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì láti débi tá a dé nìyẹn. Ṣùgbọ́n gbà tá a wá débẹ̀, la ilaha illallah Muhammadu Rasulullah sọ̀sọ̀, ah, ẹ̀rù Ọlọ́run tún bà wá, ẹ̀rù Ọlọ́run bà wá, ẹ̀rù Ọlọ́run bà wá, torí pé
Ẹ̀jẹ̀ agbọ́n tí bàbá náà sọ, ẹ̀jẹ̀ agbọ́n tán sọ.
Náà àdágbére fún apá àdọ́dọ̀ yín o, kákan bọ́ọ̀dì mọ́tò ká máa lọ tó láni káwá sálámà sí yín. Ọlọ́run bá ní sàlékún àláfíà yín, Ọlọ́run sàlékún àláfíà yín, Ọlọ́run sàlékún àláfíà yín, Ọlọ́run sàlékún àláfíà yín, ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ní abẹ́ a ní ìjọ kan tí àgbékalẹ̀ tọ́lọ́ ń gbé kalẹ̀ fún wa, a pè ní Bismillahi wa Qudratul Islamic Society, so tó wá ní foundation nínú lábẹ́ àkóso rẹ̀ ní àti máa ṣe ìwọ̀nba ntọ́lọ́run bá yọ̀ǹda fún wa tọrọ kọ́bọ̀, so a máa fi ṣe ìtọrẹ àánú fẹ́ni tọ́. So àjọ̀dún ti jọ yẹn lọ́dún yìí yóò wáyé ní ogúnjọ́ oṣù kejìlá. So ìníwá lọ́jọ́ tá a yà sọ́tọ̀ láti dọ́dọ̀ àwọn èèyàn wa kọ̀ọ̀kan láti ṣe ìrànlọ́wọ́ bí Ọlọ́run bá ṣe pé kípa wọ́ká. So àti wá jáde kúrò nínú ilé. So nígbà tó lọ́run ti wá kádàrá pé ó ń bẹnu àkọọ́lẹ̀ lọ pé òní àná jẹ́ pé bàbá ń débẹ̀ o, tá à ń pè tó jẹ́ pé tọ́ bàbá mi, kádàrá Ọlọ́run ni bàbá. Àpòwé tí mo fi léyìn lọ́wọ́ yìí ẹ̀rìn bàbá, àpòwé yìí 20,000 ní bẹ́ẹ̀.
20,000 naira.
Bẹ́ẹ̀ ni bàbá.
Asọ́ra.
Èmi náà ni Ọlọ́run ni wà ilẹ̀ alhamdu alhamdulillah bàbá, wà alhamdulillah, 20,000 bàbá. Amin wa iyyakum, amin wa iyyakum, amin, amin, amin yalla, amin, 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 amin,
Tí ó ní kìmí inú.
Amin, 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 amin yalla.
Pẹ̀lú agbára Ọlọ́run.
Amin.
Nítorí pé àwọn ò ní agbára bí agbára Ọlọ́run.
Wallahi, wallahi, Ọlọ́run náà lálágbára.
Ẹ̀yìn gbogbo tí ẹ̀dá gbé pátákó, agbára Ọlọ́run gbòòrò.
Owó kọjá rẹ̀, wallahi, wallahi, wallahi.
Eléyìí tẹ́ wá ṣe fún mi, láhùlà wàlá kú.
Illa billah aliyyil azim.
Ní ìwúrú kankan.
Ọlọ́run.
Wọ́n ṣe mú gàrí tẹ́lẹ̀ sí mi.
Allah akbar.
Mo sọ fún ọ̀rẹ́ mi pé ọlọ́lọ́pọ̀ wọ́n jẹ́ yàrá kò ní jáwọ̀ péré.
La hawla wala quwwata.
Wọ́n á ní ẹ̀wà tí ìlú mu gàrí.
Allah akbar.
Nígbà tí wọlé.
Allah akbar.
Ọba sọ fún mi pé ẹ̀yin lẹ wá ọ̀dà kan ní fún mi.
Allah akbar.
Ó ní kẹ́ bá wọ́n tó bá ti tó bá ti tó lọ olówó àfọláwọ̀ àwọn ọkọ̀ Kódà ọ̀dà ń bá rà àti ìsọdún.
Allah Allah akbar. Allah akbar.
Wàá mọ̀ yìí pé ẹni tí ètò ta ní lọ́rẹ̀ ni.
Ọlọ́run ni bàbá, Ọlọ́run ni.
Yàtọ̀ kúrú dáadáa.
Àmín.
Ìwọ̀n tí mo lè sọ mọ́.
Bàbá tẹ́ ẹ sọ náà lórí nǹkan.
Ọba mi ní òjijì.
Ọlọ́run ni bàbá, Ọlọ́run ni.
Ọba mi ní òjijì.
Ọlọ́run ni. Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, a máa kàn sí lóòrèkóòrè.
Ní gbogbo ìgbà.
Lágbára àárín àwọn ṣe ká bẹ̀rẹ̀ àjùbọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, oṣù ogúnjọ́ oṣù kejìlá òun tá a bá ti parí ètò tá a fẹ́ ṣe tán, ẹ̀ẹ́rì wa pẹ̀lú ògùn Ọlọ́run bàbá. Ọlọ́run sì jẹ́ máa bẹ dáadáa. Àdúrà ní kẹ́ ẹ sí fún wa.
Tó ti fún ẹnìkan tó kan gba ayé Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nígbà ní wákàtí ìlú.
Ó ṣe àwa náà lè mọ̀ torí pé bá àti bá wọn nígbà tí wọ́n sọ, kódà wọ́n sọ débi pé ìwọ̀nba chéńjì tó kù lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi ńlá ńlá wọ́n lò láti bí àbùkátà wọn. Wọ́n wá ní ẹni tá a kúrò lọ́dọ̀ ẹ̀ tí a pè sọ̀rọ̀ pé ẹni yẹn tí ẹni yẹn wá bá àwọn fún kẹta yẹn fẹ́ sọ, àwọn ò tí ì jọ sọ tí pè wá fi wọlé. Ẹni wá lọ́dọ̀ ẹjẹ́ ń lọ dá ṣé òun tó pè mí lóhùn ń padà wá fún yín lábọ̀ ntọ́ba wá bá mi sọ. Làbákò lọ́dọ̀ àwọn làwọn gbàbẹ̀ lọ. Wọ́n wá ní èyí tá a sí báwọn yìí, ó ṣe àwọn ní èèmọ̀, kódà ó tóbi, ó jọ àwọn lójú táwọn òórùn nǹkan bẹ́ẹ̀ láàrin oṣù kan síbi táwa yìí. Kódà wọn nínú wọn sàdáde kan, wọ́n ní àwọn ọmọ táwọn fẹ́ wí mọ́ torí pé n tí àwọn rí ó pa wọ́n lẹ́kún, ṣùgbọ́n ó tún pa wọ́n lẹ́rìn torí pé ìdùnnú ni adúrú tó tó yìí. So ẹ mà ó jẹ́ káwa náà wá rí pé dájúdájú tá a bá ní ṣàbòsí, àwọn èèyàn tí wọ́n ní ìdìrànlọ́wọ́ sì pọ̀nú ayé, wàláhì làdímì. Gbogbo ẹni tọ́lọ́ ń bá wá fún lórí ọ̀fẹ́, tọ́lọ́ ń bò láṣìírí, tí ń rí jẹ, tí ń rí mu, tí ń ṣẹ́kù, ẹ jẹ́ á gbìyànjú á ṣètò Ọlọ́run tànẹ́bì. Ọlọ́run ní ayàpá nìkan ni Ọlọ́run ní alladhina yunfikuna fi shara'i wad-dara'i wal kadhimina al-ghayzi wal 'afina 'anin nasi wallahu yuhibbul muhsinin. Ọlọ́run ní àwọn kan, àwọn èèyàn pàtàkì, àwọn tí mo nífẹ̀ẹ́ sí, àwọn tí wọ́n jọ̀rẹ̀ mi nù mi, àwọn tí wọ́n máa ń ná ń tá fún wọn nígbà tó pọ̀ tara dẹ̀ wọ́n, wọ́n tún wàá máa ń ná ń tá fún wọn nígbà tó kéré tó fún wọ́n tó ṣe kéré mọ́ wọ́n tún ná ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n jẹ́ ẹni tí máa gbé bínú mi bínú bínú bá dé, wọ́n á sì máa ṣàmójúkò ń bí àìṣe déédéé ọmọ làkejì wọn. Ọlọ́run láwọn wọ̀nyí, wọ́n máa pàtàkì lọ́dọ̀ mi o, torí mo nífẹ̀ẹ́ sí wọn. Ó túbọ̀ sí pé ìwọ̀nba tí bá ń bẹ lọ́wọ́ kálukú wa náà, ẹ jẹ́ á gbìyànjú àjọ nínú sójú ọ̀nà tọ́lọ́run tànẹ́bì. Àwa náà ní o atọ́kùn.
Àní bàbá, ẹlòmíì ní débi pé yóò jẹ, yóò yó tán, yóò wá lọ sí ilé tán máa ń lọ, àwọn ilé ńlá tán máa ń lọ, ilé fàájì, yóò wá ní kọ́mọbìnrin ọmọbìnrin kọ́ bọ́ra sí òwò, yóò wá mọ owó.
Yóò mọ fi ṣe ranù.
Yóò mọ.
Gbogbo àwa tó bá ń bẹ lọ́wọ́ lónìí, ní tí wọ́n ń pè lówó àlejò ni o. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe tọ́lọ́run, ká ṣe tànẹ́bì, ká pọn ní lèdò gbẹ wà lẹ́ àwa náà ní ẹ̀gbọ́.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe yìí.
Àmì tálíkà Ọlọ́run lèmi náà fúnra mi, wàláhì làbí mi n ò jogún ìyá, n ò jogún bàbá. Ọlọ́run nìkan náà lọ́ba tí ń sáyà bó ti máa ní sẹ́wọ̀n. Ṣùgbọ́n gbogbo ẹni ìyá bá jẹrí láyé, ọmọ tí wọ́n ń pè ní ìyà àtọ́kọ̀dọ̀, gbogbo ẹni ebi bá parí yóò mọ pàtàkì pé a bẹ́ẹ̀yàn bá róúnjẹ kọ́ mọ́ sí ń ṣekúṣe. Ẹ gbọ́ mi, èèyàn tó bá fẹsẹ̀ lásán rìn rí nínú oòrùn nígbà tó oòrùn mú gẹ́gẹ́gẹ́ yóò mọ̀ pé a fáàrí ni kéèyàn wọ bàtà. Àwọn nǹkan tó ń bẹ ńgbà tá à ń bẹ mọ̀jẹ̀sín tí èèyàn náà ti là kọjá, tó jẹ́ kí èèyàn náà rántí pé tó bá tiẹ̀ wò ká tiẹ̀ pàwọn ọ̀rẹ́ méjì jẹ lójúmọ́. Àwọn kan ń bẹ tí wọn ọ̀rẹ́ ẹ̀kẹ́ gẹ́gẹ́ jẹ nínú ẹ̀ẹ̀mejì tí ń bẹ lọ́dọ̀ wa yìí. Ẹ jẹ́ á ká gbìyànjú ká fún ẹ̀kan náà. Síbá àti jẹ̀kan láàárọ̀ yìí, a tún ti ń jẹ tọ̀sán. Oúnjẹ táwọn kan ti jẹ láti àárọ̀ àná, wọn èrí ní jẹ sí dàsìkò yìí. Gbogbo ẹni Ọlọ́run bá wá ràn lọ́wọ́, ẹ̀jẹ̀ aràn ẹni tó kù díẹ̀ káàtó lọ́wọ́. Èyí tó jẹ́ kókó ẹ̀kọ́ tá a rí kọ́jù bí tá a lọ́nu pẹ̀lú àgbàlagbà àtọ́jú orí wọn bí wọ́n ṣe tó ẹ̀gbọ́n mi yé. Wọ́n ní àní tó kù ṣé lásìkò lẹ́gbẹ̀ẹ́ yẹn lè bọ̀ owó tó rí pé làwọn wá tó fi ṣe ń tẹ̀ ṣe wọn.
Last card.
So
Ó wá ń jà wá lẹ́nu pé gbogbo àwọn tẹ́ ẹ dọ́dọ̀ wọn, kíní, kejì, kẹta, ìkẹrin, ìkarùn àtàwọn míì náà, ó ń bá wọn lójijì pé wọ́n lè sọ fáwọn tẹ́lẹ̀ kọ́ pé kí ni ìyàtọ̀ nù oore pé Mo bá wàá gbé ráìsì abọ́ kan fún ọ lọ́la o, àfi àti ẹni téèyàn sáré dé dọ́dọ̀ rẹ̀ pé á gba ráìsì ṣé.
Alhamdulillah, ẹ rí pé tẹ́ ẹ bá wo àwọn ètò yẹn bó ṣe lọ lójú ìwòran yín, ẹ rí pé ọ̀pọ̀ nù àtà àdọ́dọ̀ wọn gangan ọ̀dánimọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni, kó bá yá pé ẹ ti lọ bẹ́ẹ̀.
Tó àṣẹ̀ṣẹ̀ ń júwe ara wa fáwọn míì ni lẹ́nu ó tiẹ̀ tó lójú gan, tá àṣẹ̀ ń júwe ara wa fún ọ pé tó ẹ rí pé ẹ gbọ́ lọ̀rọ̀ kan náà àwọn wá pé n ò pàdé rẹ rí. Tó délé ẹni tá àwa rí tá àjọ sọ̀rọ̀ láti ṣe láàárọ̀ wọn bàbá bàbá sì ní fún ọ lẹ́gbàá kì í jẹ́gbà ó níyì. Lóòótọ́, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí kéèyàn ó ṣoore gbangba, kó ti polongo rẹ̀ ṣáájú kó tó ṣe bẹ́ẹ̀ náà ló kún nífẹ̀ẹ́ sí ká ṣoore kọ̀rọ̀. Méjèèjì ní bẹ́ẹ̀ náà Al-Qur'an Karim, ṣíran wàjàrátàn. Fúdi eléyìí, àwọn nǹkan tá a ṣe yìí, èmi ń ronú èrò mi pé èyí tó ti dáa jù náà ni pé bá a ti sọ fún wọn tẹ́lẹ̀ wọn, torí tá a bá sọ fún wọn tẹ́lẹ̀, ó ṣe kán ti múra wálẹ̀ tàfẹ́ dé.
Àbí bí ó dáná fún gan.
Tọ́.
Nínú tẹ́ fẹ́ fún.
Lọ́jọ́ tó ti nígbà jí mẹ́ ó di eléyìí, ṣùgbọ́n à ń bọ́ ọ lójijì, a sì jókòó ẹ́ jẹ́bi pé wọ́n àwọn àtọ́ ọ̀bọ̀ ń tà fún ẹgbẹ́ àlọ́pọ̀ fẹ́ ra omi tàbí ra kẹ̀kẹ́ fún wa. Ẹ gbogbo ń tá a ṣe, orí ìnáwó la fi ń ṣe. Ní tí mo á pẹ́ ń bẹ̀ ni pé wọ́n ń ṣàdúrà fún wa. Fúdi eléyìí, bá a ti ronú, a sì ń bẹ Ọlọ́run ọba àlékè ọlá pẹ̀lú ògùn Ọlọ́run tọ́lọ́run ọba ṣèrìn àjò tọ́dún ìbá ti fẹ́ rìn kójú ọjà sí rọrùn àti lílọ àti gbọ̀kọ́ rọrùn, ọjọ́ tá a ní lọ́nkọ́ lọ́ba ní ṣe pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Kò wá ní jẹ́ àsìkò tí prógámù wa àjọ̀dún ọdún bá ń bọ̀ nìkan la máa ṣe mọ́. Lóòótọ́, à ń ṣe ń tọ́pọ̀ náà lábẹ́nú o, tí ó hàn o, tó pọ̀ gan.
tí ó Ọ̀pọ̀lọpọ̀ làwọn náà máa ń bá
Tó alhamdulilayi. So kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n jẹ́ bí àwọn ẹ̀ka tán náà tún ní àwọn tó jẹ́ àwọn ìgbìmọ̀ ẹ̀ tó dájà àwọn fún wọn, tí wọ́n bá ní bùkátà kan bóyá ní ìṣẹ̀lẹ̀ wọ́n ń pè á sì ń dá sí i. Ṣùgbọ́n irú èyí tá a ṣe kọjá lọ yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, á fi sínú àjẹ́ǹdà wa. Ó kéré jù, á máa ṣe lẹ́ẹ̀kan láàrin oṣù 3 pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run kó gbà bẹ́ẹ̀ fún wa. Àmín. Àǹfààní bẹ́ẹ̀ nù kéèyàn máa ṣoore, torí pé béèyàn bá jẹ́ aládùúà gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe wáyìí, èyí tí jẹ́ ká dùà ó gbà náà ni kéèyàn jó ń sàrà. Bókàn tí ẹ̀ jẹ́ pé àti ìgbà pàdé nínú tíra, ṣùgbọ́n a gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà tí wọ́n kọ́ wa pé wọ́n ní ìlú méjì fẹ́ bára wọn, wọ́n fẹ́ bára wọn ja ogun. Ìlú kan wá kóra wọn jọ, wọ́n sa odidi Àlùkùránì 7. Nígbà táwọn ìlú kejì tó fẹ́ jà wá gbọ́ pé àwọn ìlú ìmọ̀ ti sa Kùránì, àwọn òpin kí la lè ṣe? Àwọn wá módìdí màálù 7, wọ́n èsè sàrà. Àwọn tí wọ́n sa Kùránì, wọ́n kàn sa Kùránì tí wọ́n ti ké sọ́lọ́run, wọ́n di pagun. Àwọn tí ọ̀rọ̀ ààyè sàdúrà kan sára ṣe sàrà wọn bọ̀ nínú ìrìn àjò àwọn ọlọ́run yé wa, àwọn tí wọ́n ṣe sàrà padà borí àwọn tí wọ́n ṣàdúrà. Tó tá a bá dẹ̀ fẹ́ wo ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ yé, á rí i pé ẹsẹ̀ orin kan bẹ tó sọ pé alikẹrimu abibulahi laukane kafiru. Ó wá ní alibáwòlù àdúgbò laukane mọ̀mínú. Ó ní ẹni tí bá mọ ẹni tí ń ta ọrẹ, ó ní ọ̀rẹ́ Ọlọ́run ni, ààyò Ọlọ́run ni, olólùfẹ́ Ọlọ́run ni, kódà kó jẹ́ kèfèrí. Ó wá ní gbogbo ẹni ó di kúkú mọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tá a mọ̀ sáhun, ọlọ́ta Ọlọ́run, ìbá àlè kú orí awọ. Ẹ rí i pé àǹfààní ìmọ̀ ta ọrẹ Bẹ́ẹ̀ ni Yorùbá náà tó wá parí rẹ̀.
Túmọ̀ sí pé ṣíṣe ló ra gan.
Ẹ rí i pé nínú àwọn àwòrán tá a rí ibi tá a lọ, bàbá kan sọ pé wọ́n sì tẹ̀sán sàdọ́ ní òkè lọ́wọ́ afúnni gbé. Ọ̀rọ̀ Yorùbá ni. Béèyàn bá ní tó bá ní tó ní náírà 5 lọ́wọ́, tó wá fi bí panú, tó wá ní náírà 2 nínú náírà 5, tó wá fi náírà 3 tọrẹ, ẹ̀gbọ́, kàkà kébí ó padà pákọ́ mọ́rì bọ́lá wọn bá dẹ́dà padà náírà 3 wá, kò ní mọ́ náírà 3.
Ìlọ́po.
Ìlọ́po ní ọ̀jẹ̀ tọ́rọ̀ wọn ò ní ṣàdéhùn kó mọ̀ sí ìka rẹ̀. Kò sì sí àdéhùn ọlọ́ni pé kò sí ní tóun ó fi ṣẹ̀san dáadáa ju dáadáa lọ. Fúdi eléyìí, gbogbo wa pátápátá, ẹ jẹ́ á gbìyànjú ká ná sójú ọ̀nà tọlọ́run tànábì.
Tí àwọn àgbàlagbà kan fi sọ nínú ọ̀rọ̀ wọn kan kò ní wọ́n ní ìṣòro tẹ́lòmíín wà, kì í ṣe pé bóyá páyé ń ṣe kò ṣe o, nǹkan kan wà nǹkan kò rí pé àìlè.
Àìlè tọrẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àwọn kan ń bẹ tó yẹ pé Ọlọ́run ṣoore fún wọn tó bù háyà, ẹ lè bá sọ̀rọ̀ délé wọn kí wọ́n bá yí tán tọ̀, Ọlọ́run wàá máa wò wọ́n yóò bí Inna rabbaka labil mirsad, yóò lúgọ títí tí ètàsìkò tí ó padà fira rẹ̀ hàn wọ́n. Ẹ jẹ́ wò gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí àkìtà sọ́lọ́pàá fún ọlọ́láfíà, àwọn tó ń bẹ ń lèwòsàn lásìkò tá a wà yìí, tó jẹ́ pé iṣó táwa ń sọ tó pé mọ́dún oorun pàmẹ́hun, owó ni wọ́n fi ń wà tí wọ́n rí só. Ẹ̀gbọ́n mi yá tọ́kùn fún di eléyìí, ìmọ̀ ta ọrẹ, èrè tí ń bẹ ń bẹ pọ̀. Ẹni tí èèyàn tọrẹ fún ọmọ o kọ̀ mọ́ o, kí èèyàn sàṣe ní tọ́lọ́run tànẹ́bì Ní ọkàn, pẹ̀lú ọkàn tó yanjú pé ìwọlé wọn nígbà tẹ́lómi bá tẹnu bọ ohun tí ọba wa tó ẹ pé owó tó kù táyì jẹni mẹ́nà wa á fún tọ́ra ní fẹ́ kó bábà nú jẹ́ bóde.
Pẹ̀lú mímọ́.
Tí ó túmọ̀ sí pé gbogbo ẹni Ọlọ́run bá tún bọ̀ ràn lọ́wọ́, tó bá kún lọ́wọ́, foundation tá a gbé kalẹ̀ yìí, a gbé kalẹ̀ nítorí ìkẹ́mi pé aláfẹ́ máa ṣàǹfààní fún gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún. So gbogbo ẹni Ọlọ́run bá pé ó lè kún Ọlọ́run lọ lára tiwa náà tọ́, Ọlọ́run ó jẹ́ àjọba bí ó ti lérè o. Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá ní fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta, torí àwọn á ti mọ aráwọ̀ èèyàn tọ́lọ́run ti mọ fọ́ tọ́lọ́kàn tàbí pé àwọn gan ti ní irú ìran yẹn ti pẹ́, ṣùgbọ́n látàrí bí bẹ́ẹ̀ sọ pé ọ̀dọ̀ wọn táwọn wà, Ọlọ́run tọ́lọ́run ti gbàdúrà dáàyè kan náà wà lọ́dọ̀ wọn, ṣùgbọ́n àwọn ọmọ bá ń ṣe lè ṣe wọ́n dẹ̀ fẹ́ ṣe ọ̀bẹ́ yìí ṣe wá jáde yìí, mo rò pé àwọn náà fẹ́ náwó sí yín láti rán yín sí àwọn tí ẹ̀ ń dọ̀dọ̀ wọn yẹn. Ẹ bá ní fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta.
Tá a bá rí ẹnikẹ́ni tí ó ní tó fẹ́ bá a sọ látara ètò tá a gbé dání yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ pé náà ló jẹ́ WhatsApp number wa, 08068669083.
Lẹ́ẹ̀kan sí, bàbá.
0 8 0 6 8 6 6 9 0 8 3.
0 8 0 6 8 6 6 9 0 8 3. Láti ṣe WhatsApp.
WhatsApp number nìyẹn. So ẹ message, a sì dá yín lóhùn. Ọlọ́run wọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Atọ́kùn tí wọ́n bá wa ṣètò yìí, olùdarí iléeṣẹ́ Otasansan Media, àfọwọ́ àtàjùdí olówó kéré, Ọlọ́run bá ní fi sọ rẹ̀ sọ yín.
Àmín.
Ọlọ́run má dojú àdúrà tì yín.
Àmín.
Ògo yín, Ọlọ́run jẹ́ ó kárí ayé.
Àmín.
Jẹ́ ẹgbẹ́rù dórí.
Àmín.
Ọlọ́run má já padà sí bọ́ bá yín o.
Àmín.
Má jẹ́ kẹ́ ṣubú ẹ̀mí.
Àmín.
Má jẹ́ kẹ́ ṣubú ara.
Àmín.
Ilẹ̀ lérí tá a nílẹ̀mí níwájú síwájú, Ọlọ́run bá ní mú yín débẹ̀.
Àmín.
Ọlá masha Allahu la quwwata illa billah. Gbogbo ògbìmọ̀ wa lápapọ̀, Ọlọ́run kò fi sọ rẹ̀ sọ wa.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń wà àtàwọn tó tún máa wà káàkiri àgbáláyé, Ọlọ́run kọ́ wọlé ọjọ́ òní, wọ́lá gbogbo àwọn ààyè ibi tá a dé, wọ́lá tí ọ̀kọ̀ọ̀kan àwọn ẹrú Ọlọ́run tẹ̀ ń rí lójú àwòrán yìí tí wọ́n fẹnu bà tí wọ́n fi ṣe ládùúgbà fa gbogbo etí tí ń gbọ́ wa káàkiri àgbáláyé, bùkátà ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run kó bí ìyá rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́dùn nínú ayé ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi yìí, Ọlọ́run kó má jẹ́ kí dùnà má jẹ́ ọdẹkùn. Gbogbo ohun tí wàá jẹ́ bànújẹ́ nínú ayé rẹ, ọba tó ní kápá àti yí ọ̀sán padà kó sọ́dọ̀rù, Ọlọ́run kó sọ bànújẹ́ náà kó sọ́ dìdùnnú. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àyè tí bàtà ti ń ta kálukú lẹ́sẹ̀, Ọlọ́run kó bo òróró òtura sí ọlá kún ọlá fẹ́yà kúnnù gígùn ẹ̀mí tí ò ní báyà tán, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Àláfíà tí ò ní tamáìsàn, Ọlọ́run kó fi sí alọ́sọ̀ọ́. Owó tọ́pọ̀ tí ò ní bóṣì tán, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbígbà àdúrà tí ò ní tán gbà kan, Ọlọ́run kó ṣe fún wa. Ọlá bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, amin. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والعاتم لمن سبق، ناصر الحق بالحق، والهادي إلى صراطك المستقيم، وعلى آله يكون قدر مقدار العظيم. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.